Wọ́n ti tàn wá pẹ́ tó, wọ́n ti tàn wá jìnnà, wọ́n balẹ̀ wá jẹ́ tán, ṣé ó tún tẹ̀lé wọn ni? Wọ́n ti tàn wá pẹ́ tó, wọ́n ti tàn wá jìnnà, wọ́n balẹ̀ wá jẹ́ tán, ṣé ó tún tẹ̀lé wọn ni? Wọ́n ń jalè, wọ́n ń jólé, wọ́n fẹ́ sọlẹ̀ yìí dàkìtàn. Yorùbá ò dẹ̀ ronú, ẹ tún pè wọ́n lẹ́ni rere. Wọ́n ti tàn wá pẹ́ tó, wọ́n ti tàn wá jìnnà, wọ́n balẹ̀ wá jẹ́ tán, sátún tẹ̀lé wọn ni. Ọgbọ́n tá a fi kọ́lé ti fi ró gẹ́gẹ́.
Tí fi dúró déédéé.
Tó èyí tá a fi sunlé ọ̀hún lẹ́sùn náírà.
Láfi gbé bẹ̀ dáadáa.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí ọ̀rọ̀ tó dé.
Àjàó àrò awíkóńpá sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Wọ́n bá gbọ́ kí bá bí ó ṣe.
Ẹ̀sà àti ti wá ó sì ti lọ.
Ó ti lọ.
Lálá tó lọ sókè ó ti wálẹ̀.
Gbogbo tó bá ní bẹ̀rẹ̀.
Sẹ́ńtì ní bẹ̀rẹ̀ tí kì í lópin.
Yóò lópin dandan ni.
Òpin egbò kan ò sì kúkú jàtàrí.
Ẹ.
Ẹgbẹ́ ẹmú ọ̀gbọ́dọ̀ lọ.
Ẹgbẹ́. Ẹ̀sà. Ọ̀pọ̀.
Ẹjọ́ kanlẹ̀.
Ẹjọ́ bá wà.
Peaceful protest di violence.
Ó di wàhálà lókun.
Látàrí ìgbéraga, orí kunkun, àìlákàkún, àìkọbi ara sí àwọn olórí wa, àìtètè pẹ́kàn rókò ní kéńké ńlọ ìdàgbà tó sì gba ẹbọ kàǹkà lọ́wọ́ wa.
Ọkàn mi. Kí ni ó ṣẹlẹ̀? Kíkàkùn.
Àṣetán ojú wa dá wa pé ojú wálẹ̀ bí ojú ẹni arọ̀ lóye.
Ó wá dá pọn.
Kò sí ní síwájú ẹkún. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀.
Ó ti rí nù.
Gbogbo àgbààgbà ló péjọ wọn ọ̀rẹ́ bu àbámọ̀ ṣe.
Yes.
Àkàndá ṣe bímọ sọ pé òjò á máa rọ̀ tí yóò sì dá lójú ẹsẹ̀.
Ó wí. Yóò dá lẹ́ẹ̀kan náà.
Họ́wù họ́wù tó máa dá sílẹ̀ ló lè mọ́ tètè lọ.
Bẹ́ẹ̀ni náà.
Ọ̀gẹ̀nẹ̀tẹ̀, fèkèfèkè, òtútù àyà, ẹrọ̀fọ̀ pèsè, àbàtà ilẹ̀ ẹlẹ̀, ìnìní inú oko, tàtà tó torí igi, nbẹ̀rẹ̀ ogun làárì, nbi tó gun ọ́ parí sí kì í yẹ́ nìkan.
Fèkèfèkè. Tàtà tó tó kọ́. Ó ní wọlé tí. Ó kò dàbí yàn.
Ogun èyí sì wá parí.
Ogun kò
Ilẹ̀ Yorùbá ló wà nínú àdánù, òfò ẹ̀mí àti dúkìá.
Káàsà.
Bí ṣe yáwó kí ṣe yá fà o, a máa dùn bàjẹ́, títúnṣe nìkan ní nira, tí sì gba àsìkò, bẹ́ẹ̀ ni ọgbà owó gọbọi.
A máa le koko. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ làwọn tó bàjẹ́ kan ò ní ṣe é tó ṣe mọ́ láíláí.
Títí láíláí.
Àwa ló lùsì.
Ta ló sọ̀tì?
Àwa ni àbá wọn.
Ìbéèrè ńlá.
Gẹ́gẹ́ bí mo ti sọ, peaceful protest di violence, violence di looting, looting di daylight robbery.
Tọ́ wí. Ó di wàhálà. Ó dọ̀lẹ̀. Lọ́sàn-án gangan.
Wọ́n ń já ṣọ́ọ̀bù, já shopping mall, wọ́n kó tí ń bẹ nínú ẹ̀.
Shoprite.
Àtọ̀tọ̀ àtòsí Bọ̀dé Thomas Road ló lè sọ àdánù tó wọlé tó àwọn.
Nítorí
Admiralty Way ó bàjẹ́ pátápátá. Wọ́n jó Zenith Bank tí ń bẹ ń bẹ̀, wọ́n jó GT Bank, Polaris Bank.
Wọ́n jó náà.
Ṣé federal government ló tún ní wọ́n ni?
I wonder o.
Ṣé àwọn báǹkì wọ̀nyẹn ní SARS ta ní kí wọ́n fòpin sí?
Àbọ̀jálẹ̀.
Wọ́n fi iná sí BRT terminal tí ń bẹ lóyìnbó.
Ta ni?
More than 30 buses ló jóná kanlẹ̀.
Àwọn náà fi-
Wọ́n dáná sí family house àwọn Sanwó-Olú.
Sáwọn kọ́lá ń
Wọ́n dáná sí Ajérọ̀mí Ìfẹ́lódùn Local Government. Àwọn ọkọ̀ tó wà ní ọgbà Ministry of Environment l'Aláùsá, wọ́n dáná sun TVC.
Láláùsá.
Police station tí wọ́n dáná sun ó lé lógún.
Àìmọye.
Nigeria Port Authority office tí ń bẹ ní Marina, wọ́n dáná sun custom office, VIO office, road safety office tí ń bẹ lójòdú, BRT terminal tí ń bẹ lójòdú, BRT bus tí ń bẹ ní Bẹ́gà, recreational center tí ń bẹ lọ́rẹ̀gún, wọ́n sọná sí i.
Pátápátá. Àìmọye. Orílẹ̀ kọ́.
Ilé ìyá Sanwó-Olú tí ń bẹ ní Sùúrùlérè, wọ́n fi iná sí King's College, Access Bank.
Wọ́n jò
Wọ́n bà Lagos Island Local Government jẹ́. Wọ́n dáná sun Lagos Island LCDA Secretariat.
Nílẹ̀ Yorùbá yìí.
Wọ́n bà Lagos Mainland Local Government Secretariat jẹ́ kanlẹ̀. Bákan náà ní Ìbẹ̀jú Lẹ́kì LCDA, Orílẹ̀ Police Station, bó ti tóbi tó, ọ̀pọ̀ ẹ̀mí ló ṣòfò.
Kí ló dé? Wọ́n bínú lẹ̀.
Kì í ṣe gbogbo wọn ló wà ní Lẹ́kì tó gate.
Àbí?
Ilẹ̀mí Àkàndá fi ní ṣé kì í ṣe pé wọ́n fún wa léèrè jẹ àkósọ́wọ́ àwọn Biafra àti Nnamdi Kanu ti ṣolórí wọn lẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ kí ni ọjọ́? Máàsì.
Oògùn wọn sì tún mú wa.
Káàsà.
Ọmọ àjànàkú kan ò ní yàrá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní ọjọ́, èèyàn kan ò ní bímọ níṣọ ewúrẹ́ kọ́ lọ sí tàgùtàn rí jẹ.
Bẹ́ẹ̀ni. Ọmọ ẹ̀kọ́ ẹ̀kọ́. Ọmọ àlewúrẹ́ ni.
Ẹnikẹ́ni tá a bá bí pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ yóò dalẹ̀ dandan ni.
Ó di dandan.
Ọ̀pọ̀ òpònú ọmọ Yorùbá ní àwọn ń kò lábọ̀ pẹ̀lú Nnamdi Kanu láti gba Odùduwà Republic.
Bẹ́ẹ̀ kí ni ọjọ́? Aláìmọ̀ tó kàn.
Mọ́lá nídìí ẹnì kankan láti gba òmìnira.
A lè dá jàjà.
A nílò ara wa.
Àkọsọ́pọ̀.
Àtẹlẹ́dẹ́ àtọ́mẹ̀ wọ́n ti kéré ṣe.
Bẹ́ẹ̀ni náà.
Ìrájú kálókù Kanu pẹ̀lú àwọn ìsọ̀ǹgbẹ rẹ̀ bẹ̀rẹ̀ pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dalẹ̀ àwọn, òun ló sì fìyà jẹ àwọn.
Bàbá ní kẹ̀nẹ́.
Lásìkò Biafra tó lọ, and any slight opportunity, wọ́n ṣetán láti gbẹ̀san lára wa, torí àwọn èèyàn kan ń threaten ara wọn. Wọ́n ní àwọn ń threaten Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tíjù. Èmi bàrà ò ṣeé dì lókun, ọmọ inú ẹ̀ ló ṣe é jẹyàn. Gbére làgbére kákó, ìyẹn burú afájá, àlọ́ àṣejù ó dòjà, ẹni omi kùkù tí ara rẹ̀ lómi, ẹni ó fojú àgbàrá wo kúdẹ̀tì yóò bomi lọ. Oríru wọn gẹ́gẹ́ bí aláìlóye pẹ̀lú ọmọ ilé Yorùbá. Ìdí tí wọ́n fi ń threaten mọ́ ni pé wọ́n ní bí Bọ́lá Ahmed Tinubu ọ̀bá kú, àwọn ò ní nísinmi lójú ayé ara wọn. Wọ́n gbọ́dọ̀ bá ń tọ́jẹ́ ti Tinubu jẹ́ kanlẹ̀. Wọ́n ní èmi Àkàndá, torí pé mo ní wọn ò gbọ́dọ̀ jólè ba nǹkan jẹ́ mọ́, wọ́n ní mo ti support Tinubu nù. Èmi Àkàndá bá ní bàbá ń sunkún, ó yẹ ká máa ríran. Tá a bá ń ta tá a tọ́ ní fi dẹran àpádànù. Òótọ́, Tinubu ń bẹ nínú ẹni tó ti wá débi adé, but ṣé Bọ́lá Ahmed Tinubu gan nìṣòro wa ni? Bọ́ bá jẹ́ pé Tinubu nìṣòro wa, bọ́ bá kú, kí láàfò kú ẹ̀ ṣe tí gbogbo iléeṣẹ́ tó ní bá sì bàjẹ́ kanlẹ̀? Kí lè rè tèmi àtiwọ́ máa rí jẹ nínú ẹ̀? Sóun ló máa solve problem wa ni? Yes, Bọ́lá Tinubu kì í ṣe èèyàn gidi 100%. Kò wúlò fún mi, kò wúlò fún ọ, kò wúlò fúnra Yorùbá rárá. But ó wúlò fún àwọn èèyàn kan. Ọ wò ó, aṣiwèrè tí ń sọ̀kú sọ́jà ọmọ ẹlọ́rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí ń gúnyán bọ́ọ̀lù lójoojúmọ́ yóò lọ́ta tiẹ̀ bá a ṣoore títí yóò kù síbẹ̀ kan. But ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò sì yàn, àní fi wá láró lásán. Bàbá ń jà bíi ti kákúkọ̀, bẹ́ẹ̀ lọ́mọ ẹni ò ní burú ká lè fẹ́ kó pàjẹ́. Bẹ́ẹ̀ ṣe ti Abíọ́lá pa náà nù o, bẹ́ẹ̀ lẹ ṣe ṣàkóbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀. I have no personal hatred for Tinubu ju pé kó fi Yorùbá ṣe number one. Ó yẹ kó ti rí ibi tí òun ti ṣe àṣìṣe, ó yẹ kó wá ọ̀nà láti ṣàtúnṣe, pé torí ajá òde ni kì í jẹ́ akátilé lẹ́yìn, torí wèrè ìta la ṣe ní tilé, kì í ṣàwọn ọmọ ìta tí ẹ̀ rí tàbí tí empower ló máa defend ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tó lọ́pọlọ nínú ìmọ̀ kọ̀ǹpútà, engineering, sáyẹ́ǹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn youth tó brilliant, tó wà extraordinarily talented, tó sì ní bright future, kó ṣe nǹkan lórúkọ Yorùbá, kó má wà too desperate láti jàre, kó defend Yorùbá níbi tó bá yẹ. Ọ̀tàn ní tí mo fi dáràn lọ́wọ́ ìsọ̀rí àwọn èèyàn kan nù. Ìpẹ̀lẹ́ o, gbogbo ẹ̀yin tí ń kọrin kówókówó fún Bọ́lá Ahmed Tinubu, tẹ̀tí rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ ọ̀ya mi ní làákàyè kí n tú àṣírí Lẹ́kì toll gate fún ọ, kí n sì tú àṣírí ọ̀dàlẹ̀ tẹ́ ẹ pè ní Nnamdi Kanu fún ọ. Èmi ò nílé iṣẹ́ tẹ́ ẹ lè tó bẹ́ẹ̀ ti sọ o. Sálákọ̀ọ́rí yín tiẹ̀ mọ́ bí mo wà. Ẹ mọ̀ wọlé sọ pé ẹ fẹ́ destroy Tinubu either politically or financially. One, tẹ́lẹ̀ ó ti wà politically destroyed, ìyẹn ò ní ìdìrànlọ́wọ́ tiẹ̀. Èkó 2023 kò ní dàbí tàtẹ̀yìnwá. 95% ọmọ Yorùbá ò fẹ́ràn rẹ̀ torí pé kò fẹ́ràn wa. Mi ò mọ bó ti ṣe arithmetic ẹ̀ tó fi lérò wípé láìsí ìrànlọ́wọ́ Yorùbá ń bẹ̀, ó lè dìbò wọlé ààrẹ. Two, Tinubu ò lè wà destroyed financially. Má wo lè tanra rẹ̀, ó lè kọ́ 1,000 TV Continental láàrin oṣù kan péré. Bóyá ìṣẹ̀lẹ̀ yìí lè tó dá a padà sílé ń lè mi Àkàndá rò lọ́kàn kọjá jọ pawọ́pọ̀ béèrè fún restructuring kí òpó Nàìjíríà tó ti fẹ́ wó kó tó wó kọjá àtúnṣe nípa iye ẹ̀mí tó ṣòfò ní Lẹ́kì toll gate. Yóò lè believe pé wọ́n àti ẹ̀ fún wa ní fake news everywhere. Òótọ́ ni pé àwọn sọ́jà yìnbọn, but ṣé àwọn èèyàn wọ̀nyẹn kú? How many of them ló kú? Ìdí ni pé ọ̀pọ̀ tẹ́ ẹ ló kú ló ti ń jáde síta pòun ò kú o. Bí wọ́n bá kú, ta ló gbé òkú wọn lọ? Àwọn protesters ò sáà kúrò níbẹ̀ títí di òwúrọ̀ ọjọ́ kejì, ìyẹn Wednesday. Ta ló bí àwọn tí wọ́n kú? Ta ló bí àwọn tó kú? Níbo ni wọ́n sìnkú wọn sí? Àwọn ọmọ Yíbò lọ́kọ script, wọ́n perfect ẹ̀. Òótọ́ ni pé wọ́n paná toll gate. Òótọ́ sì ni pé àwọn sọ́jà yẹn yìnbọn. Kò Àwọn Yíbò lọ́jẹ́ wá tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ba nǹkan wa jẹ́ ńjọ́ kejì. Gbogbo àwọn tí wọ́n ní wọ́n kú, fake ni. Ẹ̀jẹ̀ ń ṣe láwẹ́láwẹ́.
Sáwọ́ ọjọ́.
Twitter account kan, Bọ́lájí Wisdom Òdó, ó tweet pẹ̀lú picture guy kan.
Wo.
"This is the guy that died on the IG Live.
Ṣé kò wá-
His last words were peace and unity.
Wo.
Rest in peace, comrade.
Èmi náà rí.
EndSARS, Lekki massacre, Buhari must go."
Ó must go.
Ẹni tó wà nínú picture yẹn ti jáde. Steve Abbey, ó ní, "The guy in frame is me and I am still alive."
Ó lóun wà láyé.
Delete this. Wọ́n fi flag Nàìjíríà gbélédè kan. Yẹmí Àlàdé ló fi síta pé ó wà nínú àwọn tó kú ní Lekki toll gate lórí Facebook.
Lórí Facebook ẹ̀.
Immediately ní lady kan ti fún un lésì.
Pé kí ni?
Ọ̀yìnyín Francis, ó ní, "Please ma, she's not dead. It was a drama we acted on 1st of October 2020 in NCCF Akwa Ibom State Drama Night. Team Heal Our Land."
Àkòrí ẹnu.
Oh Lord, I can send you the drama.
Oh Lord.
Naira James ti gbé kan jáde.
Pé kí tún ni?
Lekki genocide. Is this really necessary to kill someone in NYSC uniform and someone with the flag of Nigeria?
Serve? Flag.
My dear brothers and sisters, picture wọn mọ̀ nìyí o pẹ̀lú cameraman nígbà tó ń fún wọn ní dialogue.
Pé kí ni?
SBJ tó wà nínú picture ló debunk ẹ̀ kíákíá. Ó ní, "The said picture was taken on a film shot. When you come across the post, please comment that it's a behind the scene picture from a movie.
That pé kí ni? Olódùmarè.
I am fine and healthy. God forbid bad thing."
Olódùmarè.
Steve Abbey tí wọ́n ló kú, ọmọ tí jí dìde o.
Ó dé jíǹde.
Ẹniọlá Badmus tí wọ́n ní ìbọn bà níkùn, ọmọ ti ṣe fídíò jáde. Ó ní pọ́npọ́n lára òun le, òun ò sí níbi wọ́n gbé yìnbọn.
Pé ó sì kankan. Àmọ́ rí.
Comrade Anthony Okechukwu òkú ní Lẹ́kì toll gate.
Okechukwu. Ó tí o.
Wọ́n ló ní jàǹbá ọ̀kadà ní. RIP Samuel David pẹ̀lú àwòrán.
Àwòrán ìgbàgbà.
Tí wọ́n bá lọ́mọ ọlọ́mọ, kì í ṣe Samuel David kankan o.
Lọ́lọ́kọ̀ ẹ̀.
Ọmọ Ghana ni, Kofi lórúkọ rẹ̀.
Kofi.
Wọ́n ní Ìráòyà Godwin kan láti Akwa Ibom, ó wà lára àwọn tó kú. Kí alẹ́ni tó súnmọ́ ti jáde.
Pé kí ni?
Ó ní, "Ìráòyà Godwin is alive.
Is alive.
I just left his house now. Maybe I will do a video to show that he's alive." Ọmọ ṣe fídíò pẹ̀lú Ìráòyà Godwin o, pẹ̀lú caption "At his residence, 44 seconds video."
Lóòótọ́.
Guy kan bẹ níbẹ̀ nínú àwòrán tí wọ́n fi síta tó wọ shirt white pẹ̀lú blue tie. Ẹni tó mọ̀ ti jáde síta. Ó ní, "He was shot by pirates at Akwa Ibom Oron Riverside, not yesterday." Bákan náà ní Professor Soko, "I am alive o. Stop posting my picture everywhere with an RIP tag. I wasn't at the protest. Stop spreading fake news."
Wàhálà.
Ọmọ Yíbò lọ sásábẹ́ Twitter handle kan, gistlover.blog1. Oló create Twitter handle kan, DJ_switch, tó release breaking 78 people confirmed dead from the Lekki massacre.
DJ Switch.
RIP hero.
Kọ síbẹ̀.
DJ Switch gangan ti jáde síta.
Pé kí ni?
Ó ní, "There is a fake Twitter account called DJ_play. That's not my account now." Ẹni tó gbé panlá ti jẹ́wọ́ o.
Ó ti jẹ́wọ́.
Gbogbo ẹni ó kú ló ti jí padà.
Àbí?
Bọ̀tì Bọ̀tì gbogbo tí wọ́n dáná sun ò lè wáyé mọ́.
Wọ́n jíǹde. Àmọ́ ọjọ́. Kò lè jí padà.
Gbogbo tí wọ́n ti bàjẹ́ ò lè di tuntun.
Ọlọ́ba ń gbọ́.
Ilé ìtajà ni, ilé gbígbé ni, mọ́tò tí wọ́n jóná ni, báńkì ni, gbogbo èyí tí wọ́n ti bàjẹ́, bí yóò tiẹ̀ tó dìde padà, yóò gba àkókò púpọ̀, yóò sì gba owó gọbọi. Gbogbo tó ti bàjẹ́ ti bàjẹ́.
Àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀.
Àwọn tí ń ṣiṣẹ́ níbẹ̀ ó dá láì níṣẹ́ mọ́.
Owó kò sí.
Gbogbo ẹni tó ti pàdánù ẹ̀mí ẹ̀ ò lè jí sáyé mọ́.
Kò lè jí mọ́.
Tí Lẹ́kì toll gate tá a tẹnu mọ́ kì í ṣòdodo. Òótọ́, àwọn èèyàn farapa. Síbẹ̀ àwọn ọlọ́pàá bá àwọn youth kan ní Ẹlẹ́mọ̀rọ̀.
Ẹlẹ́mọ̀rọ̀.
Ìyẹn ló jẹ́ kí wọ́n máa ka iye òkú tó kú gẹ́gẹ́ bíi 15, kì í ṣe ní Lẹ́kì toll gate gangan. Ìyẹn ló sì fà á tí wọ́n fi dáná sun Ẹlẹ́mọ̀rọ̀ police station, Ẹlẹ́mọ̀rọ̀ palace àti Ajíwẹ̀ police station tó wà ní Àjà.
Wọ́n fi jó gbogbo
Jẹ́jẹ́ làwọn guys yẹn ń protest o.
Bẹ́ẹ̀ni náà.
According to eyewitness, àwọn ọlọ́pàá ní kí wọ́n má protest níwájú police station.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn guy yẹn ò mọ̀ wípé àwọn ọlọ́pàá ti Fàlà, ìyẹn boundary, wípé wọn ò gbọ́dọ̀ débí.
Pé kí ni ọjọ́?
Ìyẹn ni pé àwọn protesters ò gbọ́dọ̀ kọjá ìlà yẹn, pé bẹ́ẹ̀ kọ́, àwọn ò yìnbọn sí wọn o. Ẹni tó kọ́kọ́ débẹ̀, wọ́n yìnbọn sí. Ẹni tó sáré sí pé kó gbé kú òdélẹ̀, àwọn ọlọ́pàá pa òun náà. 8 sí 10 làwọn tí ọlọ́pàá pa láàrin wọn. Ìyẹn làwọn guys yẹn fi rèé tóra mú. Wọ́n dé, wọ́n lé àwọn ọlọ́pàá wọ̀nyí léré. Wọ́n juná sí police station Ẹlẹ́mọ̀rọ̀. Àwọn ọlọ́pàá sábò fence sínú palace Ẹlẹ́mọ̀rọ̀ nírètí pé àwọn á safe nínú palace. Wọ́n tún sọná sí palace Ẹlẹ́mọ̀rọ̀. Kí wá nìdí tí mo fi ní wọ́n tàn wá àsìkò sí pàkúté? Ẹ̀ta àwọn Yíbò àti Nnamdi Kanu tí sọ̀gá wọn wá ìtọ́jẹ́ gbogbo ntọ́jẹ́ ti Tinubu àti ti Yorùbá nìkan ni wọ́n ń jó pẹ̀lú nǹkan tí federal government ṣe sílẹ̀ Yorùbá. Wọn ò dé Ládìpọ̀, wọn ò dé Alábà, wọn ò dé Trade Fair. Gbọ́n tí Twitter handle kan, Oliver Benjamin, ní tweet: "Tinubu owns Lekki Construction Company, SCC, and the Lekki Toll Gate. He owns the Oriental Hotel, TVC, Falomo Shopping Complex, Autorec, Renaissance Hotel, and the Nation newspaper. Just pushing this info out there for those who needs to burn something down." Gbọ́n tí Nnamdi Kanu sọ.
Solution and Peace Properties in conjunction with Agview Investment Limited.
Agview Investments Limited is at it again, offering irresistible real estate at exotic locations and pocket-friendly price. You can own choice plot of land at Lekki Gold City, Ibeju, Phase 1 at 2.5 million naira per plot. Lekki Gold City, Ibeju, Phase 2 at 2 million naira per plot. Treasure Island Estate, Sangotedo, opposite ShopRite at 2 million naira deposit and balance spread over 15 months. Treasure Island Mowe Ofada at 2 million naira per plot. Bluestone Treasure Estate, Mowe Town, full plot at 5 million naira, a plot at 2.5 million naira, a plot for commercial purpose at 6 million naira, and instrumental payment plan available. Land in Sangotedo at 30,000 naira per square meter. Please note that outright payment attracts 5% discount and we have approved surveys and C of O. At View Investment Limited have exquisite apartments at affordable prices at Treasure Homes in Ilasamaja. 3-bedroom bungalow at 27.5 million naira. 2-bedroom bungalow at 22.5 million naira. 3-bedroom apartment at 27.5 million naira. 2-bedroom apartment at 22.5 million naira. Treasure Island Estate, Mowe Ofada, close to International Bureau, Shagamu Interchange, offers 2-bedroom bungalow at 6.5 million naira. Deposit 250,000 naira and spread the balance over 3 years. 3-bedroom bungalow at 9.5 million naira with 1.5 million naira initial deposit and a 3-year payment plan. 4-bedroom duplex with a room BQ at 25 million naira with a 36-month payment plan. Bluestone Treasure Island, Mowe Ofada offers a classic 3-bedroom bungalow at 15 million naira with a 2.5 million naira deposit and 2 years payment plan. We also have 3-bedroom bungalow at Beechwood Estate, Lakwe, 3-bedroom apartment at Egbeda Shasha area, executive 4-bedroom duplex at Divine Thomas Estate, Ajah. We have other exquisite properties at Treasure Island Estate, Akodo, Treasure Island Estate, Agbara Igbesa, Agbara Alakoti, Sapati, Musowo Lakwe, Lekki Ajah, Awoyaya, Abule Ado, Ipaja, Abule Egba, Festac Town, Badagry, Owerri, and several other locations. Please note that our estates are located in serene environments with good road networks, security, electricity, and recreation centers. For details and inspection, please call Olushola on 0803 940 6444, 0803 940 6444, or 0908 515 1587, 0908 515 1587. You can also visit our offices at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos, or Etiosa Leaders of Thought Building, beside Slot, Beggar Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.atviewinvestments.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited ló ní àní sin kọ́kọ́rọ́ kú o.
Ní fàájì kẹlẹ́lẹ́ kẹlẹ́lẹ́. Èròyà ẹ bá mi ká lọ, ká lọ fi gbádùn ṣayọ̀ nílé ìtura tó bá fẹ́, First View Hotel àwa ń lọ.
First View Hotel, àlìjáná orí ilẹ̀ ni mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún gbogbo ẹ̀yin arìnrìn àjò tàbí lẹ́yìn iṣẹ́ òòjọ́ tẹ́ fẹ́ fara nísinmi. First View Hotel ni ẹ máa bọ̀ wá. Àwọn òṣìṣẹ́ wọn máa ṣe yín ní máa wọlé káàbọ̀ pẹ̀lú ẹ̀rín músẹ́. Enjoy the VIP privileges pẹ̀lú àwọn yàrá oríṣiríṣi pẹ̀lú ọyẹ́ ẹnu ẹ̀ tí ń kúrìrì. Cheap and affordable budget hotel rooms for your needs. Executive rooms wọn lé ńlẹ̀, business rooms wọn ò lẹ́lẹ́gbẹ́, luxury rooms wọn kọjá bẹ́ẹ̀, elegant Finishes with jacuzzi, fully furnished to keep you convenient with Rusan music amplifier. First View Hotel, maximum security ń bẹ pẹ̀lú CCTV camera. Generator ń bẹ nílẹ̀ ní sẹpẹ́ nígbàkúùgbà tí iná ọba bá lọ. Unlimited international calls about 68 countries around the world. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù gan ní yáfíjì ìròyìn ọ̀tá fojúbà. First View Luxury Hotel wà ní number 1 Adeniran Bamisile Street, First Estate, off Raji Rasaki Road, Amuwo Ọ̀dọ̀fin, Lagos State. Telephone number wọn ni +234 807 578 7135, +234 807 578 7135, tàbí kẹ́ ẹ pè mọ́nìjà wọn sórí +234 803 405 1725, +234 803 405 1725, tàbí kẹ́ ẹ kàn sí wẹ́bsáìtì wọn www.firstviewhotel.com. First View Hotel, ìgbádùn pẹmẹrin síbi kan ju bẹ̀kan lọ lọ́ngbọ́.
Build weapons. If you don't have any, go and construct one. Go and build one. Even ordinary catapult, anything you have, go and use it and destroy them. Destroy them. Mad people everywhere. They are going to see something that doesn't before. And as we are destroying them, we are finding out where their children are. They are making mothers to become childless. And we are also going to make them become childless. They want destruction, we give them destruction. Mad people everywhere. Also to go now, no going back. I told them, the thing is like before. You come, you shoot, you shoot, you go. And commission of inquiry, this, this, that. Later, anywhere you see Sanwo-Olu, you attack him. Tinubu must, his hotel must be burnt down. Burnt down.
Why Tinubu alone and why government properties in Yorùbá land? Wọ́n fẹ́ paralyze economy Yorùbá láti boost tiwọn kí wọ́n lè gba Èkó mọ́ wa lọ́wọ́. Tá a bá tètè dìde síra wa ká sowọ́pọ̀ gba ìlú Èkó padà. Nnamdi Kanu ní kí wọ́n jó everywhere. Àwọn máa build another city, beautiful villages in the land of Biafra. Then wá ìtọ́jẹ́ dandan láti ba Èkó jẹ́ kó tó di pé wọ́n lọ? Ká ní lóòótọ́ ni wọ́n fẹ́ràn wa, ká ní lóòótọ́ ni wọ́n fẹ́ ká ṣe àṣepọ̀ orílẹ̀-èdè tuntun wa ó lè tẹ̀ wá lọ́wọ́. Wáyé tí wọn ò bá ilé iṣẹ́ ìjọba jẹ́ ní Abia, Imo, Ebonyi, Anambra àtẹnugu? Ìyẹn ti jẹ́ hàn sí wa pé ọ̀tá wa ní Ìgbò lọ́jọ́kọ́jọ́. Kì í ṣe pé wọ́n fóògùn gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ o. Ṣe bó lówó lẹ́yìn Yorùbá Èkó fẹ́ gbélé fún? Ṣe bó lówó lẹ fẹ́ talẹ̀ olówó iyebíye fún? Àwọn ọmọ Yíbò ló lè sanwó ilé, sanwó ṣọ́ọ̀bù ọdún 5 tàbí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gba Ládìpọ̀, wọ́n gba Lábà, wọ́n gba Trade Fair. Ṣe bí dẹ̀rẹ̀ dẹ̀rẹ̀ lẹ́dẹ̀ẹ́nu kalẹ̀. Bí Kánú bá nífẹ̀ẹ́ Yorùbá bó ṣe sọ, kí ló dé tí ọ̀lọ́ Àbújá lọ rèé jólé? Lórí kìlọ̀kẹ́rẹ́ Kánú ṣe fẹ́yìn Yorùbá tó ní dandan àfikún wọn jẹ́ tèkùrọ́ tèkùrọ́? Kí ló wà nínú oko aṣálẹ̀ tágbẹ̀ wa ń kanra mọ́? Ṣé Nnamdi Kanu ni yọ́ dàrẹ́tì ayé wa ni? Àbí ńdò ni Yorùbá tó fẹ́ gbọ́n gan? Ẹ̀ ń tò sẹ́yìn ẹni tí ò lè dára rẹ̀ gbà, ẹni ni yọ́ ràn yín lọ́wọ́. Ọ̀hún sí o, ó ti jájú alójú o. Unemployment yóò tó pọ̀ sí. Gbogbo àwọn ọmọ yín, àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n yín tí ń ṣiṣẹ́ níbi wọ́n jókanlẹ̀ yìí, wọn ò tún níṣẹ́ lọ́wọ́ mọ́ o. Ọ̀tàn bí ọ̀tàn o, ọ̀tàn bí ọ̀tàn o, kùrùkẹrẹ kùrùkẹrẹ ọ̀tàn kò ọ̀tàn bí ọ̀tàn o. Ohun tí púpọ̀ nínú wọn mọ̀ ni pé ìsọ̀rí ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tí ń protest, ṣùgbọ́n wọ́n kó papọ̀ sábẹ́ EndSARS protest. Ìsọ̀rí kan làwọn tó fẹ́ ìgbé ayé ìdẹ̀rùn fún gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n fẹ́ kí wọ́n fòpin sí ìlọ́nilọ́wọ́gbà, ìfikún oró pani, ìpúrọ́mọ́ni takoni, ìsí agbára lò pẹ̀lú special anti-robbery squad. Wọ́n fẹ́ kí àwọn tí ń bẹ nípò òṣèlú kí wọ́n dín owó tí wọ́n ń gbà kù torí pé ó ti pọ̀ jù. Wọ́n fẹ́ kí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì kí wọ́n gba àjẹmọ́nú wọn lásìkò. Wọ́n fẹ́ kí ìjọba ó ṣàtúnṣe sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n fẹ́ kí wọ́n san salary gidi fún àwọn agbófinró. Wọ́n fẹ́ kí ìkówójẹ, ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù ó dópin. Wọ́n fẹ́ kí ìjà ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìn mẹ̀sìn kó kásẹ̀ nílẹ̀. Ìjínigbé, ìgbénisowó, wọ́n fẹ́ kó dópin. Ìdàlúrú, ìfẹ̀míṣòfò àwọn Fúlàní darandaran, wọ́n fẹ́ kí ìjọba àpapọ̀ fòpin sí i. Wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wáyé láàrin àwọn agbèfọ́ba tó Ti fọwọ́ lágbani lójú, gba àbẹ̀tẹ́lẹ̀, pààyàn, sọ ọ̀pọ̀dé aláàbò ara, gba ẹrù ẹlẹ́rù lọ́nà àìtọ́, gbẹ́sẹ̀ lé nǹkan onínǹkan, officer ọ̀mùtí para, ọlọ́pàá ni o, sọ́jà ni o, tàbí custom officers. Àwọn ìsọ̀rí kan, wọ́n fẹ́ ká fòpin sí igbó mímu, egbòogi olóró, olè jíjà, jìbìtì lílù, sùmọ̀mí gbígbé, ìdúnkookò mọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìsọ̀rí kan ni olè fúnra wọn, àwọn kidnappers, yahoo boys tí wọ́n fẹ́ kí wọ́n fòpin sí SARS kí wọ́n lè ráàyè ṣe iṣẹ́ tiwọn. Lára wọn ní fọ́ ṣọ́ọ̀bù, lára wọn ní jó police station káàkiri, because kí ni police station fẹ́ ṣe nínú peaceful rally bí kì í bá ṣe wípé wọ́n lẹ́jọ́ ní police station, wọn ò sì fẹ́ kí àṣírí ẹjọ́ tí wọ́n tú? Wọ́n wá lo protest yìí láti achieve aim wọn. Ìsọ̀rí kan ní làwọn Biafran tí wọ́n ti plan kalẹ̀. Wọ́n fẹ́ kí òpin ó dé bá Nàìjíríà kí àwọn ó lè ráàyè lọ. But wọ́n ṣe mistake tí Ojukwu ṣe nígbà yẹn. Ojukwu ti conquer Nàìjíríà sójà lẹ́nugun, Abá, Onitsha àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. With that, Biafra ìbá ti dúró tipẹ́. Àṣeyọrí ẹ̀ nílẹ̀ Yíbò ló fi kúkú fèsì Èkó pé kí àwọn kúkú gba Lagos State tá a fi dá àwọn wèrè padà lọ́rẹ̀. Bí Kanu ò bá ranjú mọ́ ìlú Èkó ni tó rí dáná sunlé nílẹ̀ Haúsá, tàbí tó rí dáná sunlé ní Àbújá, tàbí tí wọ́n ti Fúlàní tí ń bẹ lábá pẹ̀lú Ẹnugu sóde, ó ṣeé ṣe kó jẹ lọ. Ìran Yorùbá ò ní lajú kalẹ̀ kí ẹnìkan bá ti ajẹ́ kó fi gbé tiẹ̀ ró láéláé. Àwọn ìsọ̀rí kan làwọn tí àwọn ọlọ́jẹ̀lú sponsor láti da protest tó ti wà peaceful tẹ́lẹ̀ rú, bóyá torí pé wọ́n lose nínú election tó lọ tàbí wọn ò rí promise wọn gbà. Àwọn ìsọ̀rí kan làwọn tí ń jà fún 2023. Another ìsọ̀rí làwọn èèyàn tí bí ń pa. Ìsọ̀rí tiwọn gan ló sì wá pọ̀ jù. Sẹ́ni ebi ń pa ò gbọ́ wàásù, ilé ń jóbó lè ń jà, ẹni ebi ń pa ò ní sinmi ariwo. Tó ti wá rí i pé ilé tá a bá fi tọ́mọ kọ́lọ̀ ń àlákà àwọn olórí wa, ẹ jìyà láti ayé dọ̀run ni. Ẹ wòye store tí wọ́n kó palliative sí tí àwọn èèyàn tú jáde lẹ́kọ̀ọ́ ní o, ní Kòròdú, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀ṣun, Kàlàbà, Kàdúnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wo àwọn oúnjẹ bó ṣe pọ̀ níbẹ̀ tó, wo àwọn èèyàn bó ṣe ń túgbèrò. Torí Ọlọ́run, torí Ọlọ́run, wòye àwọn èèyàn tí fi ń pa, wo bí wọ́n ṣe ń du rice, wo bí wọ́n ṣe ń ṣe wìndìwìndì béèdè. Ń bo lójú rẹ̀ wà wọ Ọlọ́run. Ó yẹ káwọn olórí wọ̀nyí ó jìyà pẹ̀lú ìnira tí wọ́n ń kó bá wa lójoojúmọ́. Ó yẹ káwa náà ó jẹ gbádùn. Ó yẹ ká lè jẹun ẹ̀mẹ́ta ojúmọ́ pẹ̀lú ìrọ̀rùn. Wọn ò jẹ́ àrí kan jẹ pẹ̀lú ìdùnnú. Gbogbo nǹkan ni wọ́n tún fi ń ni wá lára. Wo àwọn wèrè tá a fi so lórí o, COVID-19 palliative, lẹ́yìn tí COVID-19 gan ti kó gbálé, ọ̀dà náà kí ni wọ́n fòúnjẹ wọ̀nyẹn ṣe? Wáyé tí wọ́n fi kó o pamọ́, kí ló máa jẹ́ àwáwí wọn? Èyí ń bẹ nílẹ̀, ẹ sì tún fún wa lágolo mílíkì rice méjì méjì lásìkò COVID-19 gangan, búrẹ́dì méjì fòdìdí street kan ṣoṣo. Àwọn èèyàn wá gbé àpò rice, páálí Indomie, wọ́n ń kó kẹ̀tíkẹ̀tí jáde. Wo bí wọ́n ṣe dàbí èrò, wo bí wọ́n ṣe ń sáré lọ. Ṣe ń sí àwọn èèyàn mi ní tòótọ́? Ebi ń pa àwọn èèyàn mi ní tòótọ́? Bí wọ́n bá bínú kọ̀ láì fi àwọn olórí wọ̀nyí, ṣé wọn kì í ka Bíbélì àti Kùránì ni? Wáyé tí wọ́n wá ń fìyà jẹ ni? Àwọn sọ́jà kan fi ọwọ́ sí i pé káwọn èèyàn wọlé lè kó oúnjẹ kí wọ́n sì máa jáde wọ́ọ́rọ́wọ́ láì ṣe ara wọn léṣe. Ayé ẹ̀yin olóṣèlú wa ò lè dáa. Ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́, wọn kó o pamọ́ di election tí ń bọ̀ ní 2023. Wọ́n fẹ́ fòkò kan pẹyẹ méjì, wọ́n fẹ́ fowó àbúsàbò yín lálejò. Ọ̀nà kejì, wọ́n kó o pamọ́ kébi ó lè pa wá kú, ká lè bá a panu mọ́. Wọ́n ti nígbàgbọ́ pé ṣe bẹ́ẹ̀ ni ọba jẹun tó yó ní lókun nú láti pariwo. Senator Fọlárìn tẹ̀rí fọ́lẹ́ ẹnìkan ni ọ̀dà ìdí ni pé Fọlárìn kì í ṣèyàn burúkú sáwọn èèyàn rẹ̀. Ọ̀kadà tẹ́ jí kó nílé ẹ̀ o kì í ṣe tìjọba, ọ̀rá láti pín fún àwọn ọ̀dọ́ tí ò níṣẹ́ lọ. Ẹ sì jálé ẹ̀, ẹ kó àwọn ọ̀kadà rẹpẹtẹ. Bákan náà lọ́pọ̀ ilé ìtajà àwọn ẹni ẹlẹ́ni tẹ́ fọ́, tẹ́ sì kó nǹkan tí ń bẹ níbẹ̀ lọ. Lèmi Àkàndá ṣe bí ń léèrè lọ́jọ́sí pé ta là ń bá jà gan, ara wa ni àbíjọba? Because àwọn èèyàn tẹ́ tún dá ní gbèsè yìí, ara wa tá a lájọ ń jà fúnra wa náà ni. Wáì tá a fi yanra wa jẹ? Kí ló dé tó rò lè tánu ọmọ Ádámà? Bọ́lá Tinubu jáde síta, ó lóun ò rebì kan lọ́jọ́ Sátidé. Ó lè wé, àwa ò ní gbàgbọ́ ni, because ó fúnra ẹ̀ sọ lórí phone call pé òun wà ní France.
Kí ló tó fẹ́
Ṣé kò rọrùn fúnrú ẹ̀ láti kúrò ní France lọ sí UK, kó gba UK dé Nàìjíríà ni?
Nàìjíríà padà.
Then kí ló dé tí ọ̀yọ́jú sí wa látọjọ́ Tuesday?
I wonder.
Why Saturday?
Àgbà ọ̀rọ̀ yìí gbọ́.
Bọ̀dá, ẹ̀jẹ̀ yé tanra rẹ̀.
Ojúgbò.
Mo gbọ́ pé ọba Akíolú ó ní kí wọ́n dá ọ̀pá àṣẹ àti bàtà òun padà.
Pé kí ni Rárá, ń bẹ́ẹ̀.
Ẹ̀yin méjèèjì lẹ ṣàgbákò. Ọba Akíolú ó lò kì í ṣe Yorùbá àti pé ìlú Èkó kì í ṣe ti Yorùbá.
Ṣé màá ta? Wá ní. Ẹ̀gbọ́n.
Ó ní Benin ló lè kó ní làwọn alálẹ̀ bá ń bínú sí bàbá.
Ó kẹsàn. Bàbá gbọ́pàá ẹ̀.
Orí ọba Adéyẹyè Ògúnwùsì, olórí ládéládé fún níta gbangba.
Ewu o.
Àwọn alálẹ̀ ní ń bínú o.
Ọ̀rọ̀ júmọ̀.
Ọba tí lọ jẹ́jẹ́ tiẹ̀ tí kì í bínú. Ààfin ọba lọ́kọ́kọ́ sọ náà wọ́n bá tún gbé ọ̀pá àṣẹ lọ.
Lọ́sọ̀nà dòrí. Adásífìlà.
Ọ̀pá àṣẹ odidi ọba Akíolú lọ́wọ́ àdé tí wọ́n fi ń pa mẹ́ẹ̀ẹ́dẹ̀ láì kì í ṣe inú sinimá.
Kí ló dé?
Ojú tì mí, ara ṣe mí.
Ó tì mí.
Ọ̀pá àṣẹ dọ̀pá eré orí ìtàgé.
Wọ́n gbé lọ ní street.
Àwọn ọmọ kéékèèké wá fi ń ṣeré. Àwọn ọmọ kéékèèké wà ní swimming pool bàbá.
Wọ́n jayé bàbá.
Wọ́n ní kí wọ́n dá ọ̀pá àṣẹ padà.
Wọ́n yẹ wọ́n
Ó ní tọ̀ngọ́ mọ́ fi mú kàtà.
Kí ló dé tí ò fi kàtà?
Ẹ̀skísà.
Nígbà tí ń gbé.
Kábíyèsí ọba Akíolú, tó bá jẹ́ ọ̀pá àṣẹ ìṣẹ̀ǹbáyé ni, ẹ̀ nídìí láti alẹ̀ mọ́ wọn.
Ọba Èkó. I wonder.
Ó yẹ kó ní tọ̀hún ti smile pẹ́pẹ́. Ó yẹ kí ẹni tí ọ̀pá àṣẹ ń bẹ nílé ẹ̀ ọmọ sùn. Ó yẹ kó ti wà nínú dààmú dààbò.
Tó bá jẹ́ tó- Ẹ ti fọ́nká.
Ńgbà tẹ́ ẹ ti dorí àṣàkodò, dandan ni kẹ́ ẹ dá ẹ̀sìn yín sí.
Òun ṣì-
Bí ọba jẹ́ ọ̀pá ìṣẹ̀ǹbáyé ti wá o, kábíyèsí ọba Rílíwànù Akíolú, ẹ jẹ́ lọ rí rọ̀pá mi lórí àtẹ̀kẹ́ mìṣọ́nù.
Kábíyèsí o. Akíolú. Kẹ́ Kẹ́ shut up.
Àtìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó ti kan onírìṣà lábùkù níta gbangba, tàwí tí ń gòkè ọrùn tí ń ṣe pásíkọ́, láti ìgbà náà ni ṣìṣe ṣìṣe ti ń bà.
Mr. Jagaban. Ní tiẹ̀ ta. Ṣé bá a sọ?
Ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ rí ilé fẹ̀kẹ́ lọ túbá kọ́ ni rìṣà ó súre fún ẹ, káyé yín ó sì padà máa tò padà.
Ẹ lọ tú- Ẹ yòókù pa ẹ.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.
Kábíyèsí káàbọ̀.
Àjàó wàrú Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ọlọ́ba gbọ́ Ó jẹ́rìí ẹ.
N ó kì í da ọ̀rọ̀ mi bakọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fayọ nígbàkúgbà.
Láìpẹ́ láì jìnnà.
Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó.
Bá ti jọ máa ń ṣe. Awíkóńkó.
Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkóńkó.
Fẹlákàdá. Awíkóńkó.
Ẹwà Èdè Yorùbá TV fún àyọkà olóyin, Akọ́mọlédè Yorùbá TV fún èdè Yorùbá tó yanrantí, Oríkì Yorùbá TV fún àwọn oríkì orílẹ̀ yín, Òwe Yorùbá TV fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́ òwe tẹ́ ẹ sì fẹ́ mọ ìtumọ̀ òwe, fún ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ́ òwe tẹ́ ẹ sì fẹ́ mọ̀ ìtumọ̀ òwe, Ìkórìtà kò yé mi fún àwọn ìṣẹ̀lẹ̀ kò ṣẹlẹ̀ rí, Àṣà Yorùbá TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Fẹlákàdá. Máa pàdé Ọdún márùn-ún. Ewo. Gbogbo ẹ̀ pẹ̀lú Wọ́n kó náà yamayama. Lọ́kọ́ náà yamayama. Ká jọ sọ̀rọ̀. Àṣà Yorùbá dùn. Pàdé ẹ̀ live.
Tẹ́ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp, +1 937 969 0257, +1 937 969 0257. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mọ́nẹ́mọ́nẹ́.
Àjọṣiṣẹ́ ọdún. Lágbára ṣe dùn.
Àjùwà ṣe o.